Good morning, good afternoon, and good evening, wherever you are watching and listening to me this very hour. My name is Femi Akinrimisi, and this is Yoruba Autonomy Mobile Radio and Television, broadcasting and reaching you from the one and only great Sunshine State that is Florida in the United States. My name again is Femi Akinrimisi, has not changed. And in this edition of our open editorial digest monologue, I am going to actually be speaking to issues concerning Yoruba people, the stubbornness that is associated with Yoruba people, and what is likely to be the outcome. Because to every action there is a reaction, and to every reaction there is a counter reaction. But first and everything else second, I want Fulani people, especially those that are in their leadership, to understand one thing and one thing only, that they are not the custodian of violence in Africa, particularly, and Nigeria, and especially in the Yoruba homeland. Now, to the Yoruba people. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé ikú tó bá máa pọmọ, ó máa kọ́ ń di létí ni. Nítorí pé mo mọ̀ wípé gẹ́gẹ́ bí Yorùbá, àwọn aláfojúdi wọ́n pọ̀ láàrin wa, pàápàá jùlọ láàrin àwọn tí wọ́n di ẹ̀sìn mọ́wọ́. Nínú àwọn ẹlẹ́sìn àjèjì ni mo dẹ̀ ń sọ. Àwọn tí mo dẹ̀ ń pè lẹ́lẹ́sìn àjèjì ni àwọn Mùsùlùmí àti àwọn Kìrìsìtẹ́nì, nítorí pé àjèjì lẹ̀sìn wọn ní ilẹ̀ Yorùbá. Àsìkò wá tó wà yìí tá a fẹ́ wá sọ fún wọn wípé ká má sọ pé nǹkan ò sí ohun, nǹkan ń bẹ. Ara àwọn nǹkan tó dẹ̀ ń bẹ ni wípé ikú tó máa pa wọ́n, tó máa pa kálukú wọn, pàápàá jùlọ àwọn tó jẹ́ wípé wọ́n láfojúdi, wọ́n sì ń ṣàìgbọràn. Ikú yẹn ti súnmọ́lé, ó ti wà ní bèbè ẹnu ilẹ̀kùn wọn. Àní ikú tó máa pọmọ, ó máa kọ́kọ́ ń di létí ni. Nígbà tí ikú máa pa àwọn ọmọ Egypt, ọ̀run kọ́kọ́ fi èyí tí ṣe àìgbọràn, ó fi sí èyí tí ṣe ọba wọn, àní àwọn tí à ń pè ní ọba. Ọba orí orúkọ àwọn ọba wọn, òun là ń pè ní Pharaoh. Title ní Pharaoh. Gbogbo ọba nílẹ̀ Egypt ní Pharaoh, kò kí ń ṣe ẹyọ ẹnìkan. Pharaoh Dempsey wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ikú máa pa wọ́n, ó fi ọ̀run fi àìgbọràn, ó fi sé wọn létí, ó fi sé wọn ní iyè, kò jẹ́ ká kíyè sára. Bẹ́ẹ̀ ni tẹ̀yin ọmọ Yorùbá ń bọ̀, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ di ẹ̀sìn mú, tẹ́ ẹ ò mọ̀ wípé lórúkọ Ọlọ́run, lórúkọ Ọlọ́run, lórúkọ Ọlọ́run, èyí tó bá wu ọ̀run nínú àdúrà ló máa ń gbọ́. Kò kí ń ṣe gbogbo àdúrà lọ́lọ́run máa ń gbà, kò dẹ̀ kí ń ṣe gbogbo àdúrà tọ́lọ́run gbà ló ń fún ní ìmúṣẹ. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ikú tó máa pa yín, ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire tẹ́ láfojúdi, tẹ́ sì ń ṣàìgbọràn, ó ti dé. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ṣé ẹ rí àwọn ọmọ Ìgbò? Wọ́n ṣe òfin pé kí onílé kó gbélé. Wọ́n ṣe é ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ó níye ọ̀sọ̀ọ̀sẹ̀ tí wọ́n ṣe é. Níbi tí ẹ̀yin ò gbọ́n dé, tẹ̀yin ò tó yẹ ọmọ Yorùbá ò làdé, referendum tiwọn ni wọ́n ti ṣe yẹn. Wọ́n ti ṣe referendum, wọ́n sì gbé pamọ́. Tó bá dá gbáú nísìn, wọ́n á ní pé iye ọjọ́ tí àwọn ènìyàn wọn ò fi jáde ní referendum, pé ká lọ ka iye àwọn ọmọ tí ó wà lórí títì nínú àwọn ọmọ wọn níye àwọn ọjọ́ tí wọ́n ní pé òfin má jáde wà. Mo wá fẹ́ kìlọ̀ ń sìn fún àwa tí ọmọ Yorùbá, fún ẹ̀yà Yorùbá, wípé òfin ẹ̀yà tiwa ó ń bọ̀, bó sì ti máa wáyé leléyìí. A máa ṣe òfin yẹn wípé Gẹ́gẹ́ bí oríṣiríṣi àrùn ṣe tẹ̀lé àwọn ọmọ Egypt, bẹ́ẹ̀ ló máa tẹ̀lé oríṣiríṣi àwọn ìlú ní ilẹ̀ Yorùbá. Kí ẹ tó dẹ́kun àti máa ṣaláìgbọràn àti máa ṣàfojúdi, ẹ máa kọ́kọ́ rí àwọn àpẹẹrẹ kan. Àpẹẹrẹ yẹn lẹ máa fi mọ̀ wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ fi ń sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ẹ wá mọ̀ wípé ìjọba òmìnira ilẹ̀ Yorùbá ó ti dé tán. Kí àwọn ọmọ Egypt kan kó dẹ́kun àti máa hu ìwà ìfinisìn àwọn ọmọ Ísírẹ́lì, ọ̀run ó ṣe wọ́n ní jàǹbá, tẹ̀yìn ọmọ Yorùbá ń bọ̀. Bó ṣe máa ṣẹlẹ̀ rèé, ìṣẹ̀ṣe fẹ́ ṣòfin kónílé má jáde, kónílé má jáde sóde síta fún odidi ọjọ́ kọ̀ọ̀kan fún ọ̀sẹ̀ 7 sí 9. Ní àwọn ìlú sí ìlú ló ti máa ṣẹlẹ̀ kí ó ba lè ṣe é kà ni. Ẹ̀yin aláìgbọràn tó jẹ́ pé ẹ máa jáde, ẹ máa ní pé lórúkọ Jésù, nígbà yẹn lẹ máa mọ̀ wípé Ògún ló pa Jésù. Láláì jẹ́ wípé àwọn ti Jésù wọ́n lọ já màrìwò ọ̀pẹ, Ògún ò bínú sí ìṣe Jésù. Ṣùgbọ́n nígbà tí wọ́n kọjá àyè wọn, wọ́n ríran wò. Ẹ lọ wò ó nínú Bíbélì, mélòó nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù ló kú ikú àfọwọ́rọrí kú? Èyí kì í ṣe àsọdùn o, mo fẹ́ kẹ́ ẹ kíyèsára. Ẹ̀yin aláìgbọràn, ẹ̀yin aláfojúdi nílẹ̀ Yorùbá, ẹ̀yin ẹlẹ́sìn àjèjì, ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, a ní pé ẹ ní ṣe ẹ̀sìn yín nígbà tá a bá gba òmìnira ilẹ̀ Yorùbá o, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n tá a bá ní kéèké ẹ má ṣìrìn, ẹ má ṣìrìn o, nítorí pé ẹni bá kọ etí ikún dídí sí èyí tó ń bọ̀ yìí, á ṣe ọkùnrin, á ṣe nǹkan oṣù, á ṣe obìnrin, á wọ́ ọmọ, kò ní rọ́mọ. Bó ti ń lóyún oyún àjábọ́, bẹ́ẹ̀ làwọn kan máa máa bí àbíkú. Ṣé ẹ rí wípé orúkọ àbíkú ó dàbẹ́ ni pé ó ti ń kásẹ̀ kúrò nílẹ̀ Yorùbá? Àwọn ìṣẹ̀ṣe wọ́n fẹ́ gbé àwọn orúkọ yẹn padà wá. Àwọn orúkọ yẹn dẹ̀ máa padà nípasẹ̀ ẹ̀yin tó jẹ́ wípé aláìgbọràn ni. Tá a bá ní pé kẹ́ ẹ má jáde, pé olóòlù máa jáde, ẹ má ṣèbí nílùú Oǹdó nìkan tàbí nílùú Ìbàdàn nìkan. Olóòlù tó ní ìlú Ìbàdàn máa jáde ní ìlú táwa oníṣẹ̀ṣe bá ti ní pé kẹ́ ẹ má jáde, pé olóòlù máa jáde ńbẹ̀. Kò kí ń ṣe ìlú Ìbàdàn nìkan ni olóòlù ti lè jáde, bẹ́ẹ̀ kò kí ń ṣe ilẹ̀ Ìjẹ̀bú nìkan ni alágẹmọ ti lè jáde. Ẹni máa fi ọwọ́ rọrí kú nínú yín, ọwọ́ ara wọn náà máa fi ṣe. Èyí tó dẹ̀ máa kú àkúfà, àtọkùnrin àtobìnrin. Tó o bá dẹ̀já, tá a bá ní kó o má jáde, tó o bá jáde, á di wípé ìyá Àlàkẹ́ rẹ, báwo ló ṣe rí eléyìí? Ìwọ ló wá máa sọ wípé ohun ojú wa lójú rí. Ààbọ̀ ọ̀rọ̀ ni mo sọ fẹ́yin tẹ́ ẹ jẹ́ ọmọlúwàbí, ẹ jẹ́ kó dénú yín kó di odidi. Ẹ ṣé. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínrímísí. Ẹ tún máa rí mi gbọ́. Ẹ ṣeun. Ó ń bọ̀ o. Ẹ ní pé òun ló ń bàyàn lẹ́rù. Ẹ ríran wò.